Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
A dúpẹ́ fún Ọlọ́run ọba tó sọ wá di àsìkò yìí, ọba tó pa á mọ́. Kì í ṣe pé àmọ́ ṣe o, àánú la rí gbà o. A tún wà pẹ̀lú òjíṣẹ́ náà láì Prophet Michael Ọlọ́runbẹ tí olórí ìjọ Lord God Liveth Ministry àti olùdásílẹ̀ ìjọ Feed My People Organization. Wòlíì, ẹ bá kí àwọn èèyàn ká tó wọnú ètò.
Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń wò mí, àánú tó péye tọlọ́run kó bà lé yín ní orúkọ Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín orúkọ Jésù. Ní ta fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ni ìtọrẹ àánú, àánú ṣíṣe, àǹfààní wo ló mú bẹ́ẹ̀ dá? Ẹ̀ tó bá ń ṣàánú, àwọn nǹkan wo ló máa rí tá a fi wò pé àánú tó ń ṣe gbé òun? Yorùbá bọ̀ wọ́n ní mo ṣe eré kò gbè mí. Wọ́n ní bóyá ó ní ọwọ́ kan kàánú ni. Ǹjẹ́ kí ẹ̀dẹ̀ máa ṣàánú, ǹjẹ́ ó tiẹ̀ lérè láyé sótún lérè lọ́run?
Ẹ ṣe. Orúkọ Ọlọ́run tó dára jùlọ ní gbogbo àgbáláyé, òun ni aláàánú. Orin kan sọ pé, Ọlọ́run aláàánú, ṣíjú àánú wò wá, jẹ́ kí àwọn aláìsàn rí ìwòsàn lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run fúnra ẹ̀ sà, Ọlọ́run aláàánú ni. Téèyàn bá wá náànú, èèyàn mọ ẹ̀bùn tóun ní. Bẹ́ẹ̀ ni, téèyàn bá náànú, Bíbélì jẹ́ kó yé wa pé àánú máa ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́. Tán bá ní ẹ mú, ó yẹ ẹ pa, ẹ rán àrá sí, ó yẹ ẹ ṣàgùnlù, ó yẹ ẹ parí iṣẹ́. Àánú á ṣe kí ni? Àánú á fọhùn níbi tí ò jẹ́ kó ti ṣubú, kò ní lè ṣubú níbi tó yẹ kó ti ṣubú. Àánú ló gbé Mọdékáì látẹnu géètì, ló gbé. Àánú tó ti ṣe fún ọba Ásúrésì tí ò dẹ̀ ní nǹkan kan tó gbà nípa ẹ̀, òun ló gbé Mọdékáì látẹnu géètì, ó dẹ̀ gbé lọ sáàfin Ásúrésì. Ẹ ti gbọ́ sà. Àánú, àìṣàánú Hámánì ló kó ìgbìmọ̀ jọ. Bẹ́ẹ̀ ni, tó fẹ́ gbẹ̀san tí Sọ́ọ̀lù fi pa, ẹ̀tọ́ Ọlọ́run fi ní kí Sọ́ọ̀lù kó fi lọ pa ọba, kí lorúkọ ẹ̀, kó dẹ̀ pé kó má kó gbogbo nǹkan ẹ̀. Tóun wá pinnu pé òun jẹ́ kan nínú àwọn ọmọ ọmọ tó ti gbọ́ ìtàn tó dẹ̀ wà nílùú Bábílónì, tó wá pinnu láti san ẹ̀san fún àwọn Júù tí Mọdékáì jẹ́ kan nínú wọn. Bàbá, bọ́lá ẹ̀ ṣe pọ̀ tó, tógo ẹ̀ pọ̀ tó, Ọlọ́run downgrade ẹ̀. Igi tó nù ó, tó nù ó, tó nù máa fi, òun máa fi Mọdékáì rọ̀ sí, orí ẹ̀ náà fi rọ̀ sí. Ọmọ 10 tó bí ló wà nínú ìgbìmọ̀ tó ṣàjọ. Gbogbo ọmọ mẹ́wẹ̀ẹ̀wá lọ́lọ́run pa. Ìyàwó rẹ̀ tó jẹ́ chief adviser, wọ́n pa gbogbo àwọn àna ẹ̀ tó wà ńbẹ̀. Wọ́n wá fi òkú wọn kún ìlú Ṣúṣánì ní ìkólọ Bábílónì, ní ààfin ọba Áúsúrésì. So Bíbélì sọ̀rọ̀ nínú Psalm 18:25, ó ní fún aláàánú, bàbá, la ó fi ara hàn ní aláàánú. Ẹni tọ́lọ́run bá fún ní àánú, ṣe ríru ministry tèmi, ministry àánú ni. Ministry tí Ọlọ́run gbé kà mí lọ́wọ́, ministry àánú ni. Mo máa ń wúra bíi pé ìwọ̀nba tí n bá lè ṣe, tí n bá ṣe, mo gbé. Bàbá, bẹ́ẹ̀ ṣe rí mi, mi ò lè dá jẹun. N tí n bá fẹ́ jẹ, mo máa gbọ́dọ̀ rí àwọn tá a jọ máa cheer. And then, mo ń jèrè ẹ̀ lọ́wọ́ Ọlọ́run sáà. Nítorí ẹ̀bùn tọ́lọ́run fún mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń ṣe ìlara torí mi fẹ́ gbọ́ pé kinní kan ò ṣeé ṣe. Lórúkọ Ọlọ́run mi, ohun gbogbo di ṣíṣe ni. Táwọn èèyàn bá ṣe ìlara, tán bá ṣe gbogbo ẹ̀, Ọlọ́run mi á sì gbèjà mi.
Ọlọ́run mi á sì gbà mí sílẹ̀. Ọlọ́run mi á sì dojú tì wọ́n. Kájákàrẹ́ sí ẹ̀mí, kájákàrẹ́ sí ìgbésẹ̀ mi á dẹ̀ mú wọn, wọ́n á dẹ̀ ṣègbè dànù. Ibi tán bá sọ pé kí n má kọjá, màá mú ìlù tún lùlù ń bẹ̀ kọjá. And then gbogbo àwọn tó ń sọ pé káwọ́ ibi tó fẹ́ gbà, gbogbo wọn á dùn wọn láìsí. Àánú ló ń fọhùn sá o. Àánú ni mo rí gbà lọ́wọ́ Ọlọ́run. Kò sí pé mo ní nǹkan kan ju àánú lọ. Ẹ rí, that is why mo ti mọ ìgbé ẹ̀bùn mi àti ìgbésí ayé mi wípé ọmọ ṣoore ṣoore ni mí, mi ò gbọdọ̀ má ṣe, bí n bá ṣe mo gbé. Bẹ́ẹ̀ ni. So ó wá já sí pé téèyàn bá wà tó bá náànú, ẹ̀bùn ńlá lórí gbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà tẹ́ ẹ ń ṣàánú, gbogbo ẹ̀yin tí ẹ máa ń ṣàánú, tí Ọlọ́run dá yín láti máa ṣàánú, ẹ má stop ẹ o. Má stop bóyá nítorí pé o ṣàánú, èèyàn kan wàá san fún ẹ, kó wá sọ pé o ò ní ṣàánú mọ́. Má stop ẹ. Rí i pé o ṣàánú. Bíbélì ti sọ pé fún aláàánú, a ó fi ara hàn ní aláàánú. Fún ọlọ́kàn wíwọ́, a ó fi ara hàn ní òmùròrò. Ìwọ má bá àwọn ọlọ́kàn wíwọ́ jókòó. Ẹ rí, Bíbélì sọ̀rọ̀ inú Psalm 1, ìbùkún ní fún ọkùnrin náà tí kò ní nínú àwọn èèyàn búburú, tí kò jókòó jókòó àwọn ẹlẹ́gàn, tí kò sì nínú àwọn èèyàn búburú. Ó ní ohunkóhun tí yẹn bá dáwọ́lé, a máa ṣe rere. Ó ní á dàbí igi tá a gbìn sí ti padò, tí ń so èso rẹ̀ jáde ní àkókò rẹ̀, ewé rẹ̀ kì yóò sì rẹ̀. Ohunkóhun tó bá ti ṣe, òun ló máa ṣe déédéé. Jẹ́ ń sọ fún ẹ, àánú tó ń ṣe, ó ń gbà ẹ́ o. Ọmọ olóore ò lè jì sí kòtò, kọ̀nà kàkà kọ́ ọmọ olóore jì sí kòtò, mọ̀nàmọ́ná akọ iṣẹ́ ìyanu afárahàn lórí ọmọ ẹ, o kì í sí ń bẹ̀. Wọ́n ti sọ pé ẹ mú ẹ dènà dé, ṣùgbọ́n torí pé ó jẹ́ ọmọ olóore, Ọlọ́run ò fi ẹ́ sílẹ̀ o. Jọ ìwọ tó ń gbọ́ mi, mo like ọ̀rọ̀ tán béèrè lọ́wọ́ mi nísìnyí. Mo like ọ̀rọ̀ ìní yìí ju gbogbo ọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ àánú, máa ṣàánú. Bàbá, àánú kò ń ṣe pé bí a pé mo ti tó tán bí àwọn wòlíì Nàìjíríà. Bàbá, àánú ló jẹ́ kí n máa gbégbèsè. Mo ń feel ẹ̀ gan, bẹ́ẹ̀ tí mi ò count ẹ̀ pé mo ń feel ẹ̀ lórí àwọn Feed My People tá a dá sílẹ̀ yìí, káwọn èèyàn wá kọ́ ẹ̀kọ́, kán wá jèrè orí ọ̀fẹ́ Ọlọ́run, kó jẹ́ pé àwọn ọmọ youth Nàìjíríà kan yéé ṣègbè, kán máa ní orí ọ̀fẹ́ tí wọ́n máa máa rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ rí, tá a bá sọ yìí pé kán máa dá léṣẹ́, kán máa dá léṣẹ́, ṣé gbogbo ẹ̀ náà ní léṣẹ́ ni? Tí àwọn mínísítà kan, governor kan, chairman local government kan tó bá fẹ́ gba ipò àbó fẹ́ lọ lẹ́lẹ́kejì, á ní kinní kan empower kinní kan. Tán bá ti ṣe lẹ́ẹ̀kan, wọn ò ní parí ẹ̀, wọn ò ní á parí ẹ̀ mí, wọn ò ní fáwọn ọmọ certificate, wọn á ní kán máa lọ. Bàbá, tó wá jẹ́ pé wọ́n ti pawó pawó nínú ìjọ, wọ́n ti pawó tó dẹ̀ sẹ́yìn pé wọ́n ní plane, wọ́n ní school, wọ́n ní gbogbo ẹ̀, ṣùgbọ́n wọn ò nójú àánú. Àwọn ará school wọn gan ò lè lọ school wọn. Bẹ́ẹ̀ ni, wọ́n kàn ń ṣẹnu jẹ́jẹ́ mọtí ni. Kéèyàn dá tẹ́tẹ́ ń kọbọ̀ kan kówó ẹ̀jọ kan fi kọ́ school, kọ́ mọ onítọ̀hún má lè lọ sí school ńbẹ̀, kẹ́ máa ní kán máa mú 1.5 million wá, one point kìíní kan million, lẹ́ni tí ò rí 2,000 jẹun, jẹ́ pé nínú 2,000 náà ló ti mú 200 sílẹ̀, kẹ́ ẹ ní Ọlọ́run ló kọ orí ti yín mọ́wó. Ṣe bí nǹkan táwọn politicians sọ náà nìyẹn, pé is game of kìíní kan, Ọlọ́run ló korí àwọn ọmọ. So kí nǹkan time tàwọn làwọn ń lò lọ, tó bá di time tiẹ̀ kí wọ́n náà ṣe bó ṣe wùn ẹ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ṣe tó jẹ́ àwọn èèyàn Ọlọ́run. Ẹ rí, ẹ bèrè nígbà kan lórí ọ̀rọ̀ synagogue, àyèmọye ọ̀pọ̀lọpọ̀ tí ò ṣe nǹkan tí synagogue ṣe, tó dẹ̀ pé gbogbo ẹ̀sùn tán fi ń kàn lórí synagogue yìí, àwọn gan ṣe jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run bò wọ́n láṣìírí. Ìwé Òwe sọ pé ìwọ tó ò fẹ́ kán tú àṣírí ẹ̀ síta, má máa tú àṣírí ènìyàn, má máa tú àṣírí ènìyàn. Ìwọ náà bójú wo deep down, bóyá orin ayé já, bóyá ò tiẹ̀ níbì kan tó fi ń ṣẹ̀ṣẹ̀. Tó o bá like owó, wà á like àgbèrè. Tó o bá like àgbèrè, wà á like irọ́. Tó o bá like irọ́, wà á like owó. System ló fi ń gbà á, system ló fi ń gbà á. Bẹ́ẹ̀ ni, Ó dẹ̀ ti ní owó yìí títí o tún ní ní World Bank. Síbẹ̀síbẹ̀, o tún sì sọ ilé Ọlọ́run di business house.
Business center.
Business, baba.
Business center.
A big contract center. Nígbà téèyàn dá school ẹ̀, tẹ́ ti fojú wò pé block tẹ kó tí òṣèpọ̀ máa fọ́ lọ́la, bàbá, 50 years block yẹn máa wà ń bẹ̀. Tẹ́ wá wò ṣùṣùṣùṣù, tẹ́ ń gba owó block yẹn láàrin ọdún méjì méjì, tẹ́ ń gba owó block yẹn lọ́wọ́ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì, tí block yẹn ò dẹ̀ ṣe pé ó máa wó. Ẹ́ ṣọ́ọ̀ṣì míì kọ́ hospital, àwọn èèyàn ò náǹfààní nínú ọmọ ṣọ́ọ̀ṣì yẹn láti lọ síbẹ̀, because tó bá lọ bẹ̀, á san 300,000, níbi tí hospital bílẹ̀ dẹ̀ wà tán kàn máa san 30,000. Ẹ́ àníjọba ń pariwo ẹ àti fún wọn lówó, wọ́n ti rògùn sí gbogbo hospital, ọ̀fẹ́ lọ hospital. Tó bá dé hospital, ò ní bọ́ hospital lọ́fẹ̀ẹ́. Wọ́n á sọ fún ẹ pé kó lọ mú 20, 30,000 wá, lẹ́ni tí ò rí 10 kọ́bọ̀ jẹun, kò rówó jẹun kó tó lóògùn. Ìjọba rẹ̀ máa lọ́gùn, wọ́n ti kó kíní kan billion, trillion, ọ̀fẹ́ ní gbogbo àti kọ́ oògùn. Kò sí oògùn kan lọ́sípítù kankan. Tó bá débẹ̀ báyìí, wọ́n máa ní kó lọ mú wá ni, wọ́n á ní kó á kọ̀wé fún ẹ, ẹ lọ rà á. Supermarket kan wà lọ́kàn bẹ̀ yẹn, àwọn fúnra wọn ara wọn náà máa ṣe pharmacy yẹn, wọ́n á ní ó yẹ ẹ lọ síbẹ̀ kẹ́ lọ rà á. So nǹkan tí àwọn ìjọba ayé ń ṣe, òun náà ni most of pastor, àwọn pastor orílẹ̀-èdè Nàìjíríà tó ti di trillionaire, billionaire tí wọ́n ń ṣe. Ó dá mi lójú, ìjọ tí kan bá kúnu yín, wọn ò lè ever, never kan sin ₦1 million kan sin mọ́ pósí ẹ̀, á fi gbogbo wọn ayé sílẹ̀ lọ sílé ayé. Tó bá jẹ́ pé ìwọ wa ń sọ̀rọ̀ ìjọba ọ̀run fún, that is why mo kórìíra káwọn èèyàn máa sọ báwọn èèyàn ṣe máa rí ilé ayé gbé, bọ́n ṣe máa gbélé ayé nítura. Ẹ máa sọ̀rọ̀ ìjọba Ọlọ́run tí kò tí ẹ̀yin kò tí ì débẹ̀, ẹ máa sọ̀rọ̀ ẹ̀ fún wọn lójoojúmọ́ nínú Bíbélì. Ẹ̀yin gangan dẹ̀ rí, ẹ wá sọ̀rọ̀ ayé di àwọn tán gbé Báíbù wá orílẹ̀-èdè Nàìjíríà, tó wá fi ń kó àwọn èèyàn lẹ́rú nígbà tó ń kó ẹrú lórílẹ̀-èdè yìí. Ẹ wá sọ ìjọba di bẹ́ẹ̀, ẹ wá fi ìjọba ọ̀run ẹ̀ ń sọ fáwọn èèyàn níbi tẹ́yìn gun òde tẹ́ẹ̀dẹ̀ lè ẹ fàdé, ẹ lè débẹ̀ nítorí pé ìwà yín ti fi hàn pé ẹ lè débẹ̀. Kò sí pásítọ̀ kan tó máa sọ pé òun ní 500 trillion, ó yẹ jẹ́ kí n fún orílẹ̀-èdè Nàìjíríà ní 1 trillion, bóyá kán tiẹ̀ fi ṣàwọn ọmọdé lóore, bóyá kán tiẹ̀ kọ́ companies táwọn ọmọdé máa ṣiṣẹ́. Ọlọ́run á yí yín lọ́kàn padà, á dára fún yín. Ọlọ́run á yí yín lọ́kàn padà. Ẹ̀yin gan, ìjọba ọ̀run tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ lè lé ìjọba ọ̀run. Jésù Olúwa wa, àmín. Gbogbo wa, ẹ jọ̀ọ́, orí òkè àwẹ̀ ọdún yìí ní February, gbogbo ẹ̀yin tẹ́ bá máa bá wa gbàwẹ̀ yẹn lágbàáyé, àwẹ̀ tọ́lọ́run ní ká gbà lọ́dún yìí láti inú ìjọ Lord God Liveth, gbogbo yín lẹ ti ń béèrè ìgbà wo làwẹ̀ ọdún yìí. So ó máa bẹ̀rẹ̀ ní February 1st. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ lórí Miracle Destiny Candle pé, "Prophet, báwo ló ṣe lè di February?" January àti December òun ni Ọlọ́run máa ń ní kí n ṣe bẹ̀tì. Lóòótọ́ lóòótọ́, a máa ń dá ṣe lẹ́ẹ̀kan fáwọn èèyàn tó jọ́lọ́lá nínú ọdún bẹ́ẹ̀ rí. So fún díẹ̀ yìí, mo wà lórí ẹ̀bẹ̀. Tí Ọlọ́run bá gbà láàyè, tó bá máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀, nípa agbára Ọlọ́run, ẹ̀ ó possible kó jẹ́ pé ó máa ṣeé ṣe ẹ gbọ́ lẹ́nu mi. Bó bá dẹ̀ pé báyìí náà ni, bó jẹ́ kí n súre fún yín lásán, tó bá ti rọ̀ mọ́ ìgbàgbọ́ ẹ bá rọ̀ mọ́, ó máa wá dúpẹ́ ni. Gbogbo àwọn èèyàn tí ń dúpẹ́ tó ń lo Miracle Destiny Candle yẹn, ìwọ náà ọpẹ́ kan ẹ̀ ó dúpẹ́. So bó ṣe rí nìyẹn lórúkọ Jésù Olúwa wa. So ẹ jẹ́ kí gbogbo wa máa ṣàánú o. Ẹni bá ṣàánú, ara àánú gbà o. So kọlọ́run kó mú wa lè ṣe àánú, torí ẹ̀bùn Ọlọ́run ni. So kọlọ́run kó mú wa lè ṣe àánú ní orúkọ Jésù Kristi Olúwa wa. Nínú program church wa, Sunday by anointing service ti bẹ̀rẹ̀ báyìí o. Ó ti bẹ̀rẹ̀ ní February, anointing service ti bẹ̀rẹ̀. Àwọn opó, àwọn aláìní, gbogbo wọn, ẹ February yìí a máa ṣe orí ọ̀fẹ́ tẹ́ pé gbogbo ẹ̀bùn tí wọ́n wà gbà bẹ́ẹ̀ ni wọ́n máa gbà lóṣooṣù. So that ẹ jọ, ẹ̀yin tí ẹ ràn wá lọ́wọ́, àbẹ́yìn tẹ́ ẹ ṣe ń pinnu pé ẹ máa ràn wá lọ́wọ́ lẹ́yìn màmá bàbá, ẹ̀yin màmá Ọlọ́run bẹ, bàbá Ọlọ́run bẹ ní gbogbo àgbálá ayé, mò ń retí ìrànlọ́wọ́ yín. Mo mọ ẹ̀yin kan tí mo mọ̀ pé ọmọ olóore ní ẹ̀yin gan lẹ sọ fún mi pé kí n máa nìṣó, pé nǹkan tọ́lọ́run bá fún yín, ẹ máa ṣe. Ẹ jọ, lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń fẹ́ ìrànlọ́wọ́ yín.
Iṣẹ́ náà ti wá fẹ̀ o, ó ti gbòòrò. Gbogbo iṣẹ́ tá a dálẹ̀ tán wá ń kọ́ṣẹ́ yìí, mò ń sanwó oṣù fún wọn, mò ń sanwó oṣù fún wọn. Gbogbo àwọn tó ń kọ́ wọn akọ́ṣẹ́mọṣẹ́ yẹn, mò ń sanwó oṣù. Mo dẹ̀ register ẹni o, kò ń ṣe pé ó kàn wà lásán o. So mo ń sanwó oṣù fún wọn. Ó lè wá kọ́ real estate. Àní mo dẹ̀ tún fàsìkò yìí sọ fún yín now, a máa bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ilẹ̀ kan tí Ọlọ́run tún fún wa lórí ọ̀fẹ́. Gbogbo ẹ̀yin tó ń lù ní jìbìtì tẹ́ wà ní òkè òkun, jìbìtì ti dá ọ dúró. Ẹ máa ra ilẹ̀ tó dára nípasẹ̀ ìjọ Lord God Effect, Feed My People Real Estate. Ẹ máa ra ilẹ̀ yẹn. Tẹ́ bá ra, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Tẹ́ bá ra ilẹ̀ yẹn, ẹ máa kọ́. Bẹ́ẹ̀ ni, tí kò ní sí jìbìtì, tí kò sẹ́nìkan. Bẹ́ẹ̀ ni, èmi Prophet Michael Ọlọ́run bẹ, mo kórìíra ẹ̀tànjẹ, mo dúró lórí òtítọ́. Àwọn èèyàn ń wò pé ó jẹ́ kí n ti jù báyìí lọ, ṣùgbọ́n ó possible tí òtítọ́ Kristi bá lè gbé mi, tó bá lè gbé mi, màá sì ju àwọn tí rọ́ gbé lọ. So fún díẹ̀ yìí, ẹ kò sọ̀rọ̀ pọ́n dùpù yín mọ́ lórí ilẹ̀ àbí lórí ilé tàbí lórí ilé iṣẹ́ tẹ́ fẹ́ kọ́ sí Nàìjíríà. Ẹni tó bá fẹ́ pè mí, ó lè pè mí lórí ẹ̀ lórí 07036038757, 080 and 07036038757. So ẹ máa gbọ́ nípa ọ̀rọ̀ ilẹ̀ yẹn ń gbò báyà, àfihàn yín, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Kọ́lọ́run fún wa láṣeyọrí lórí ẹ̀. Ẹ̀yin tí ẹ jọ̀ọ́ ẹ fẹ́ ràn wá lọ́wọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ yẹn, ẹ jọ̀ọ́, lórúkọ Jésù, àpò yín ò ní gbẹ. Òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Gbogbo àwọn tán tí ẹ̀ tọ́lọ́run ń lò, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà ó dúpẹ́ o ní orúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ fi nǹkan sínú àkáǹtì yìí fún wa: First Bank, 3116216778, 3116216778. Michael Ọlọ́runbẹ Lawal. Mo kí gbogbo wa, ẹ ṣé, Olúwa ràn yín lọ́wọ́. Ìfẹ́ ni o.
Ìfẹ́ ni, ìfẹ́ ni. Ìwọ náà tètè darapọ̀ mọ́ àwọn olóríire tí wọ́n máa ṣàánú fún àwọn tí wọ́n nílò àánú nípasẹ̀ àjọ Feed My People Organization. Wọ́n náà ti gbọ́ pé wọ́n ní oore wà nù kíyàn ṣe oore. Wọ́n ní sóre sóre kan láyé, kò ní kú sí ipò ìkà. Wọ́n ní tó bá kú díẹ̀ kí ọmọdé yìí sí kòtò, wọ́n ní Ṣiṣẹ́ ìyanu.
mọ̀nàmọ́ná máa kọ. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká ran àwọn opó lọ́wọ́, àwọn aláìní ìyá, àwọn ọ̀dọ́ tí wọ́n rìn káàkiri. Feed My People Organization sọ pé àwọn fẹ́ káwọn ọ̀dọ́ rìn káàkiri mọ́. Ṣé ẹ̀nà fi dá iléeṣẹ́ sílẹ̀? Ẹ̀yin náà ràn wọ́n lọ́wọ́. Gbogbo apápátá aláàánú gbà. Ó dàbọ̀.